Let your people become victorious and let your will be done.
Ògo fún Jésù.
Glory to you, Jesus.
Jésù Olúwa.
In Jesus' name.
First Corinthians chapter 16,
Kọ́ríńtì kìíní orí 16,
verse 9.
Ẹsẹ̀ 9.
Then I read. Nítorí pé ilẹ̀kùn ńlá àìtàsé ṣí sílẹ̀ fún mi, ọ̀pọ̀lọpọ̀ sì ni ọ̀tá tí ń bẹ.
For a great door and effectual is opened unto me, and there are many adversaries.
Ilẹ̀kùn ṣíṣí.
A great and effectual door.
Kí ló túmọ̀ sí kí ilẹ̀kùn ṣí
What does it mean for a door to be opened
tàbí kí ilẹ̀kùn tì?
or for a door to be shut?
Jésù lọ́wọ́ pé Pétérù,
Jesus called unto Peter.
Kì í ṣe omi ẹ̀jẹ̀ tàbí ẹran ara ló fi èyí hàn ọ́.
Well, the flesh and blood had not revealed these unto you, but my Father which is in heaven.
Bí kò ṣe bàbá mi tí ń bẹ ní ọ̀run. Orí àpáta yìí ni n ó kọ́ ìjọ mi lé lórí.
I will build my church on this rock,
Ẹnu ọ̀nà ipò òkú
and the gate of hell shall not prevail.
kì yóò borí ẹ̀. Ogun ìjọ kì í borí ìránṣẹ́ Ọlọ́run.
How the battle of a man of God, of a church, will never overcome a man of God.
Ogun ìjọ lè le,
How the battle in the church may be tough, may be very hard,
ó lè gbóná gan, kò lè borí ẹ̀.
but will not overcome because it is written,
Torí a ti kọ pé ẹnu ọ̀nà ipò òkú kì yóò borí ẹ̀.
the gate of hell shall not prevail.
Ṣùgbọ́n ogun kan wà
But there is a battle
tí ènìyàn Ọlọ́run bá pray.
that if a man of God and pray,
Even kì í ṣe àdúrà lásán. Ó gbà á kó wọnú ẹ̀jẹ̀.
not just an ordinary prayer, prayer that permeates the blood,
Ogun yẹn lè parí iṣẹ́ náà.
The battle can cut the ministry short.
Ah, no. Ogun yẹn lè parí iṣẹ́ náà.
The battle can cut the ministry short.
Ogun yẹn, that battle should be that battle.
That battle can cut the ministry short.
Ó lè parí iṣẹ́ náà.
Can cut.
Ó ní ogun ìpìlẹ̀ ìdílé. Ẹnu ọ̀nà ipò òkú kì í dé kì í borí ènìyàn bí ò bá ní àtìlẹ́yìn ìdílé nínú. Engineer, what is wrong? Ẹni tí màá kọ́ wò fún àpẹẹrẹ fún àkọ́kọ́ fún àkọsílẹ̀ mi.
The first example I'll be checking from my notes.
Ó ní Johannu the Baptist, Jòhánù onítẹ̀bọmi.
That's John the Baptist.
Bàbá mo ka ìwé John, mo ka genealogy John lọ́wọ́. Wọ́n pè mí pé kí n máa fún sí i.
I was reading about the genealogy.
Jòhánù ni ẹni tó ń jẹ́rìí bíbọ̀ Kristi pé
He is the one who bear witness to the coming of Christ.
ẹ̀fà tó sọ pé òun kì í ṣe Mẹ̀sáyà náà.
He confessed that he's not the Messiah.
Ṣùgbọ́n Mẹ̀sáyà kan ń bọ̀.
But then comes a Messiah
Okùn bàtà ẹni tí èmi kò tó tú.
that is not worthy to unlace his shoe.
Ó ń sọ nípa ti Kristi.
He is talking about Jesus Christ.
Jòhánù ó lẹ́ni tó gba ẹ̀mí mímọ́ láti inú, kò sẹ́ni tó minister Holy Spirit sí Jòhánù.
John, He received the Holy Spirit while he was still in the womb. Nobody ministered the Holy Spirit unto him.
Ẹ̀ta fún nǹkan ó yàtọ̀ sẹ́ni tí béèrè.
Now there is a big difference between something was given to you without asking.
Jòhánù ní ẹni tí Ọlọ́run da òróró àti agbára lé lórí.
God anointed him with oil and with power.
Jòhánù lẹ́ni tá a rán fún ìkéde àti bíbọ̀ olùgbàlà.
John was the one sent to announce the coming of the Lord.
Jòhánù ní ẹni tí àkọsílẹ̀ fi hàn pé kò níyàwó.
How we read about him, he had no wife, No house.
Kò nílé. Kò gbé láàrin ènìyàn.
He lived in the forest, in the wilderness, in the wilderness.
Nígbà tí a wò ó,
If you look at it critically,
Irú aṣọ wo ni Jòhánù wọ̀? Wọ́n sọ pé ọkùnrin aláwọ̀ ni.
What manner of garments does he clothe himself?
Àwọn àwọn náà ti bọ̀ra.
He clothed himself in
Àbẹ̀tọ̀ láti ìpìlẹ̀ṣẹ̀ ayé tí ọ̀rọ̀ tí ayérayé ti pa.
How there is somebody that's been killed from the foundation.
Aṣọ tó fi bo àwọn Adam àti Éfà níjọ́sí òun ló bo Jòhánù.
The same garment they gave to Adam and Eve back in the days, what was it?
Bíbélì pé oyin àti eṣú ni oúnjẹ rẹ̀.
And the Bible told us he ate locusts and honey.
Jòhánù, ẹni tó ń sọ ọkàn Ọlọ́run fún ènìyàn.
John. He is the one who exposed the mind of God to the people of God.
Ẹni tí ìbí rẹ̀ yàtọ̀.
The birth was so
Báwo ni oyún Jòhánù ti wá?
How did his
Àkọsílẹ̀ fi hàn pé àwọn òbí ẹ̀ gan wojú Olúwa fún ọmọ.
It was written that his parents were trusting God for fruit of the womb.
Pẹ̀lú ọjọ́ tí àkókò láti wá.
But when the time comes,
A gbé áńgẹ́lì kan dìde láti lọ kéde oyún.
an angel was sent to announce his birth.
Mo parí
And I decree,
nítorí tiẹ̀.
because of you,
Áńgẹ́lì ọ̀run yóò dìde.
Angel from heaven will rise.
Àwọn tí a rán mi sí mo sọ.
I am talking to those
Bó bá jẹ́ ìwọ ni méje ni àmì ẹ̀ gbọ́dọ̀ jẹ́.
You give me some.
Mo ní nítorí tiẹ̀.
I said because of you.
Áńgẹ́lì ọ̀run yóò dìde.
The angel of heaven shall rise.
In fact, ó inú bí áńgẹ́lì tó jíṣẹ́ fún.
The angel who delivered the message was annoyed and angry.
Tó jíṣẹ́ fún Sakaraya.
The angel who announced to Zechariah.
Agbọ́n tó wí ọkàn yìí àti àrí bẹ́ẹ̀.
How well about all you said, how shall this thing be? Are you saying I am that angel that stand before the Lord?
Èmi áńgẹ́lì náà tó dúró níwájú Olódùmarè. Mi ò dédé wá.
I don't just I am I am the I'm sent to you.
Mo wà nínú ìgbìmọ̀ ọ̀run. Mo wà nínú ìṣàkóso ẹ̀. Wọ́n rán mi sí ẹ̀yìn. Ó sì tún sí iyèméjì mi.
And you're doubting me.
Sakaraya sí áńgẹ́lì.
Zechariah to an angel.
Ó dáa tó ní tó béèrè bá.
Ah, because until the baby, you will be deaf and dumb.
Tí ọmọ náà yóò fi wá. Ó yàtọ̀. Jòhánù.
John,
Ẹni tí kò béèrè gbà.
the one who never
Kò béèrè fún láti lóyún láti fún.
He never asked for it before he received it.
Láti lóyún láti fún.
It was given to him right from the womb.
Ṣùgbọ́n torí ìpìlẹ̀ Jòhánù.
But because of his foundation, remember
Ẹ rántí o. A ti fún ọ ní orúkọ tí ọmọ náà yóò jẹ́.
how he has been given a name the day he was born, and he was supposed to be christened.
Ṣùgbọ́n ní ọjọ́ tí a bí. Tí a ó fún un ní orúkọ ẹ̀. Àwọn ìbátan rẹ̀ ti kọ orúkọ tó lọ ní orúkọ tí wọ́n jẹ́ ní ìdílé wọn bẹ́ẹ̀ yóò jẹ́ Sàkáráyà.
How the family had already sent the name. This is the family name. It shall be called
Àwọn Bíbélì bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ ní sàkẹ́sìpẹ́ ìdílé sì pé ní Sàkárà.
And the Bible told us,
Wọ́n Sàkárà lákìjì ẹ̀rí náà pé Jòhánù ni ó máa jẹ́.
and it was like saying the name shall be called John.
Wọ́n lọ ìṣeré. Kò sẹ́ni tó jẹ́ Jòhánù.
And they said you're a joker. There's nobody called John in our family.
Sàkáráyà ni ó máa jẹ́ ìṣòwò torí pé gbogbo ọmọ tó bá ti bí nílé gbọ́dọ̀ pàdé ó dìde náà.
The name must be Zechariah because everybody from this family must met with a wall.
Wọ́n gbọ́dọ̀ pàdé ó dìde náà.
They must be One time or the other.
Wọ́n gbọ́dọ̀ ní ìṣòro ìdádúró. Torí Sàkáráyà túmọ̀ sí delay.
There must be a problem. Now because Zechariah is in
And Jòhánù túmọ̀ sí favour.
And John
Ó lè gbé ojú ní ọdún lẹ́yìn.
You can
Ìpìlẹ̀ yóò máa ṣàkóso.
The must rule, must control.
Torí ọ̀tá yóò wà lórí omi.
Because there shall be famine upon the land.
Wọ́n ní náà Jòhánù ni ó jẹ́.
Said no, the name.
Sọ̀rọ̀ ẹ̀ ìwọ ló mọ̀. Ìwọ lọ sọ́rí Jòhánù. Àwa pè Sàkáráyà.
That is the problem. You call him John, but we call him Zechariah.
Náà nígbà tí ìtàn lórí Jòhánù.
And when the history revolved on John,
Ẹni tó ti jẹ́rìí ikú Jésù.
the one bore witness to the coming of Lord Jesus Christ and bore witness to his baptism.
Ó ti jẹ́rìí bíbọ̀ Jésù. Ó ti jẹ́rìí ìrìbọmi Jésù. Ìgbà tó dé òkú ìkóríta ìrora níbi tí orúkọ ìpìlẹ̀ rẹ̀ yóò ti dáhùn.
Now it got to a level where that name from the family must but speak out.
Bíbélì pé Jòhánù pé ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn.
The Bible says, John called his disciples.
Ọkùnrin tó ń ta tiẹ̀ pé Mẹ̀sáyà tó ẹ lọ bílẹ̀rì sọ́ọ̀nù Mẹ̀sáyà náà àbí kò sì dúró di ẹlòmíì.
This man
Àjẹ́sí Olúwa dá lóhùn. Ó dá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ pé ẹ má ì lọ, ẹ dúró.
And Jesus told those
Ẹ rí adití tó ń gbọ́ràn.
Don't go.
Ẹ rí odi tó ń sọ̀rọ̀. Ẹ rí afọ́jú tó ń ríran. Ẹ rí kílẹ̀ tó ń rọ́. Ṣùgbọ́n ẹgbẹ́ o, alábùkún ni fún ọkùnrin náà, ẹni tí kò rí mi tó gbà mí gbọ́.
But then, blessed are those who believe without seeing me.
Myriskata Bushida. Tókejì mọ́ pé orí ẹ̀.
His head was decapitated the following day.
Rí Sakaraya sí áńgẹ́lì.
Zechariah.
Jòhánù sí Jésù.
John denied Jesus Christ at the point of death.
Point of Ó dáa kí ilẹ̀kùn ṣí.
It is good for the door to be open.
Ọ̀tá kan wà tí ò ní jó gbàdúrà.
But there is always an enemy that wouldn't allow you to enjoy the open door.
Apọ́sítọ́lù ni ẹni tó ti ń gbàdúrà ní ti ilẹ̀kùn Éfésù pé kó ṣí.
Apostle Paul is that man that's been praying for an open door.
Àní ilẹ̀kùn náà ṣí ní tòótọ́.
And eventually the door was open.
Ṣùgbọ́n ọ̀tá àtakò pọ̀.
But then there were so many adversaries.
Ọ̀pọ̀ yìí lẹ ti ń fast, lẹ ti ń pray láti jáde lọ́dún.
A lot of you have been fasting and been praying for open doors.
Fún kí ilẹ̀kùn ṣí. Ilẹ̀kùn ṣí, ẹ̀ ò lè wọ bẹ̀.
Now the doors are open, you cannot enter because the enemy will not allow you in.
Ó bá rí àmín méje ṣe.
If you can give me seven amen.
Ọ̀tá tó tako ilẹ̀ tí ó wà.
The enemy that is working against your life,
Agbára àgbélébùú yóò yanjú ẹ̀. Ọ̀tá ẹnu ọ̀nà burú.
The enemy at the gate are vicious.
Wọn ò ní gbà
They wouldn't just agree for the visions of heaven to become actualized.
kí ìran kò ṣe. Agbára búburú tó sátìlẹ́yìn ọ̀tá ẹnu ọ̀nà bẹ́ẹ̀.
How the wicked power that is controlling these enemies at the gate is.
Inú ìṣàkóso òkùnkùn ló ti wá.
How they are from the committee, those that control the darkness.
Láì sí ilẹ̀kùn kò sí àlàjá.
How without the doors being open, there is nothing like breakthrough.
Àkókò tó fẹ́ dà láyé ni ló ní ilẹ̀kùn.
And everything you ever want to achieve or attain in life has got a door.
Ọmọ tó pọ̀ láyé gan-an, inú yàrá kan ló wà, ilẹ̀kùn kan ló gbà jáde. Tí agbára ẹnu ọ̀nà bá borí ẹ̀.
Even the baby that is coming is is in the chamber.
Ẹ má ì kí aláboyún kú oríire. Kì í ṣe gbogbo ọmọ tó wà ló wáyé.
He has to pass through a door. And the point is, if the enemy at the door succeed, that is the end of that baby. So you shouldn't congratulate somebody who is carrying a baby until the baby is actually born.
Ẹ má ì kí oríire rárá. Ọ̀yà ẹ̀sùn. Ẹ má ì kí oríire.
Don't congratulate him yet.
Gbogbo ọmọ tó wà nínú kọ́ ló wáyé.
It is not all the children in the womb that will eventually come to the world.
Ẹnu ọ̀nà ní nǹkan wà. Ọmọ mi fẹ́ àti ká wáyé, dókítà tó ràn lọ́wọ́. Ṣùgbọ́n bí dókítà ti gbé jáde, òkú ló gbà wọ́n.
And even there are baby who are strong-willed and strong-headed, they want to come to the world at all costs, and the doctors and gynecologists will
Ilẹ̀kùn ayé ṣí sílẹ̀. Ọ̀tá àtakò sọ pé kò ní wọ bẹ̀.
The doors are open, but the enemies are getting
Àwọn tó wà lórí pẹpẹ tó lè pariwo lẹ́ẹ̀mejì ló sọ pé ẹ̀yin ọ̀tá alágbára tẹ́ wà lẹ́nu ọ̀nà.
You can give me seven. Powerful enemies at the gate.
Ẹ fi ayé mi sílẹ̀.
Let go of my life.
Mi ò bá àwọn tó lè sọ̀rọ̀.
Enemies at the gate. Let go of my life. Powerful enemies at the gate. Let go of my life. Powerful enemies at the gate. Let go of my life. Powerful enemies at the gate. Let go of my life. Powerful enemies at the gate. Let go of my life. Powerful enemies at the gate. Let go of my life. Powerful enemies at the gate. Let go of my life. Amen.
Yes, sir. Ẹ jókòó.
Be seated.
Gẹ́gẹ́ bá ṣe tọ́lọ̀.
Let me tell you the truth.
Wọ́n wò yín ni.
I used to observe you.
Ọ̀tọ̀ ní Bible school, ọ̀tọ̀ ní kéèyàn wọ yàrá ẹ̀mí mímọ́.
It is for you to attend the Bible school is one thing.
Ilé ìwé ẹ̀mí mímọ́ ló jẹ́.
And the school of the Holy Spirit is another thing, and that is the most important.
Nígbà tí wọ́n wà ní pastoral college, wọ́n sọ̀rọ̀ kan, ẹ̀rín pa mí.
When I was still
Ọkàn mi dẹ̀ mọ̀ gidigidi.
I said something I laughed.
Man of God tó ṣe tó fa ẹjọ́ yẹn ọkọ̀ ní church education náà ni. Ó dẹ̀ dúró dẹ̀ wọ́n báyìí. Ó ní anyway, ó ní mo yóò ní àwọn tí wọ́n rán wá pé kó wá sọ invitation ló pọ̀ jù nínú yín. Àwọn tó ní ìpè nínú yín wọn tó nǹkan.
He said, "I observed you, most of you were sent for the certificate.
Just a few of you were actually called.
Ẹ̀ sùsà. Wọ́n ní wàá gba òróró ni.
You were sent for the ordination.
Ó sì fẹ́ jẹ́ kí ẹ sọ̀rọ̀ tí ò bá ní ìpè tó dájú, òróró tó wá gbà lónìí lè bá wọn jà.
He said, let me tell you this basic truth. If you don't have a calling that is sure and established, the anointing you are receiving today can eventually turn against you.
Àpẹẹrẹ pé bí ìpè ò bá dájú, ta ni ó jẹ́ fún
And the Bible says if the calling is not sure, will venture out to war.
Wọ́n ti sọ fún mi pé onípè.
Don't tell me you've got the calling.
Ṣe ni ọjọ́ kíkìrì ìpè ó pàdé ẹ̀ náà.
Let the call meet with you first.
Náà jẹ́ kí kìnìún ìpè ó pàdé ẹ̀.
The lion, let it meet with you first.
Tó o bá borí ẹ̀, ó ní àpẹẹrẹ kó o.
If you overcome, then we can vouch that you've got a calling.
Ẹnì kan pt mi lójó fún ẹ láti ẹ sí bá kàn wọ́n.
Somebody was calling me on Friday. I was looking at them.
Ẹ lọ sílé ẹ lọ.
Yes, go and sleep at home. I was looking at them and they said, Because got into that junction
Torí mo ti bẹ́ẹ̀ ìkórìtà náà. Tí kìnìún ìpè ti ta àti èmi àti kìnìún ìpè wà ní ìwòyà ìjà.
where I began to wrestle with the lion.
Àkókò yìí ṣàkókò oorun.
This is not the time to sleep.
Àkókò tí àwẹ̀ yóò jẹ ìfun, yóò jẹ omi ara.
It is the time to destroy the intestine with fasting.
Jẹ́ bá ẹ sọ fọ́rọ̀.
Let me tell you the truth.
Sátánì ò ní lo nǹkan tuntun láti bá ọjà nínú ìdílé yìí. Ẹ̀jẹ̀ ìdílé yìí ń bẹ lọ́wọ́ ẹ̀, ó ní sáfù ẹ̀jẹ̀ ìran yín lọ́wọ́. Ó ti kàn tí ń dààmú wọn. Ó ní problem pẹ̀lú ẹ̀, ó ní òfin kojú wọn náà.
You. It's got your DNA, it's got your blood samples, it's got everything in your family, and that is what it's going to use. It will deploy that against you.
Báyìí pé obìnrin náà fi ń gbé wọn lulẹ̀ ní ìran yín ló problem, kò ní ṣẹ̀ṣẹ̀ máa ló pa owó fẹ́ kan kó ní jẹ́ lójú. Ìlànà obìnrin yóò modernize ẹ̀. A modernize ẹ̀ modern way yóò gbé gbà.
If in your family, your progenitors are always falling by women, there is no point in devil using money to lure you.
Kò ní fura rárá.
It will just modernize women and with that pull you down at all costs.
Wọ́n á sì gbòòrò lánàá, wọ́n á padà lọ sílẹ̀ ní sọ́sọ́ lálẹ́ náà kà wọ́n á gbòòrò tán. Wọ́n á ya lẹ́kọ̀ọ́ kan á lẹ́kọ̀ọ́.
AIE was going back and I was at the filling station.
Ẹ̀yin náà wọ́n wo ọjà tí mo rà lóye ò tó nǹkan.
And I
Àlọ́ ó súnmọ́ kí ni mi ò ní ẹ̀lọ́ ó ní sí dáadáa lọ, ó ní dáadáa lọ ẹ̀ fún wa ní nǹkan, ó ní bí kíni. Lábùsáyé ojú mi, owó ojú ẹ̀, ó ní sẹ́ẹ̀bà mo bọ̀ jọ́ mi. Ṣé mo fẹ́ sì béèrè mi sá?
The lady who dispensed the fuel was looking at me.
Would you
After dispensing the fuel, she came closer and said, And I said, I'm fine.
Bẹ́ẹ̀ ló náwó sínú ilé mi, ó yí ara mi báyìí.
And then she said, have you anything for me? And I said, like what? And she said, okay, you can
Epo mo fẹ́ rà epo mi tẹ́ ń bá tèmi lọ.
And she,
Àbá ṣe ń lọ, ó sọ kékeré kan sáyé.
And I told her something.
Ní bá mi sáyé.
What I said, I hope
Oríṣi kẹ́kọ̀ọ́. Ọdún kẹ́kọ̀ọ́ ní ìpìlẹ̀ rúrọ̀ sí.
The foundation.
Ilé wa náà ti rún tán.
That is the foundation. She was saying.
Ilé wa náà ti rún tán. You can understand it.
I understand what she was saying.
Ẹ lọ fèsì.
You go and face her.
Bẹ́ẹ̀ ṣe bí ìjọba bàbá ẹ̀ lulẹ̀, ìwọ náà bí lulẹ̀.
That is the way we'll destroy his father's kingdom. Go and destroy his own kingdom.
Sọ ní tẹ̀lé ṣoṣo bọ̀.
I told them something this morning while I was coming from I carried something apart from.
Mo gbé ọmọ kan látẹ̀lé ṣoṣo. Yàtọ̀ sí Bàmísáyé. Mo sọ fún ọmọ náà, mo ní sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́.
I told the person, I said, I hope you
Ẹ bá wá Christ Apostolic Church Mountain Top Prayer Ministry. Tí ogun bá ti borí ẹ̀, in fact yóò lọ́nà àbájá.
I said if you're a member of the church,
Gbogbo ọ̀nà tẹ́lẹ̀ bá ọ̀rá sáà là ń lò fún yín.
then you will go to hell.
Pé ìpìlẹ̀ kò gbọ́ ìfèdè fọ̀.
Your foundation is not bothered of
Speaking is not girl.
It's not bothered.
Ó bá jẹ́ wọn lé olórogún kàkà kọ́ mọ́ níyàwó méjì tó fi àsìkò oṣù fẹ́ mi ó di mélòó.
If you're from a polygamous setting, you made up your mind you're never going to marry multiple wives. But why you
Bí wọ́n bá kọ́ jáde ẹ̀ tó bá rẹ̀ wọ́n náà lé ìyàwó ẹ lọ.
If your daddy I was divorced and you don't double your effort,
Sáàpù ẹ̀ lọ́wọ́ Sátánì kò mí nẹ̀.
Now, Satan know everything about you.
Bí ìyá ẹ bá jáde ọ̀nà olóògbé bàtà ọ̀rọ̀ òní fẹ́ mèrè.
If your mother is a witch, you'll end up
Àtọ́ ọkọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ wòlíì òní wá bẹ́ẹ̀ ní tẹ̀. Wọ́n ti débẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀ ní ìtẹ̀lé ó jáde nínú wòlíì kan gan-an ni obìnrin náà.
If you take the name to a prophet, the prophet will
Wọ́n bá kó fẹsẹ̀ ní ọ̀dà bí Àbíbélì pé Olúwa rẹ̀ ní ẹ̀ ẹ̀mí ẹ̀ látọ̀dọ̀ Olúwa jáde síwájú àwọn wòlíì.
And the The Bible told us that the spirit of deception came from the presence of God into the life of those prophets.
Ilẹ̀kùn ìtàṣe
We're talking about the open door, effectual door, But there are so many adversaries.
ní òtítọ́. Lọ kàwé ìtàn ilé yín.
You go and check your family history.
Odò wo ló gbé wọn lọ?
And what manner of river swept them away?
Farabalẹ̀ kó jókòó kó wo.
You better sit down and carefully study your family history.
Ilẹ̀kùn wo ló ń ṣí fún ogun nílé yín?
And what door is open unto battle in your family?
Ìjà wò ó ṣé mummy ẹ gbádùn daddy ẹ? Wọn náà ò lè gbádùn ọkọ ẹ.
How you
Tó bá láìpẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ ikú àsìpá òsì tó kó.
You check it critically. Is there a very wonderful harmonious relationship between your father and your mother? If there is not, then you'll expect the same. Even if your husband loves you, that husband will eventually die.
Ìkóríta wo ni wọ́n ti yí ẹrù ògo ìta?
At what junction do
Fúnra pásítọ̀ lókè ilẹ̀kùn àìtàsé ṣí sílẹ̀ fún mi.
He said the effectual door fervent to me, but there were so many adversaries.
Àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ kan nínú Bíbélì ló fìdí Apostle Paul múlẹ̀ fún wa.
How so
Apostle níyàwó ó lè bímọ.
In the scripture
Wọ́n nítorí pé wọ́n rán ní special assignment lọ sí Damascus láti ọ̀run àwọn apostle.
That Apostle Paul
Tí wọ́n rán àmúlò bẹ́ẹ̀ náà.
Because
Torí bí apostle ò bá bímọ kò ní wà nínú ìgbìmọ̀ àwọn Sanhedrin.
Now if he's
Àgẹ́ tí ò ní àbúrò kan wà nínú ìgbìmọ̀ àwọn Sanhedrin.
there is no way he will be a part of the Sanhedrin, because for you to be you must have
Ẹ Ọlọ́run ti dára wọn, no problem. Wọ́n kì í yàwó àtọ́mọ ìmọ̀lẹ̀ wọ́n sì pa wọ́n dànù.
And they killed the wife.
Apostle náà wò bẹ́ẹ̀, no problem náà ò ní má rí mọ́.
And he made up his
Mo gbà á níyànjú bí oníkàlù ẹ bá lè para pé kó má kúkú má rí torí ìgbéyàwó tó ń di iṣẹ́ ìlọ́wọ́.
And in First Corinthians chapter 7, he encouraged us, if you can do without getting married, it is all well and good, because when you get married, it will be a sort of disturbance even for the ministry.
Mo sọ fún kan náà evangelist pé kí n máa mọ̀ pé bí ọjà agbára ó ṣe ríre ni pé mi ò ní má rí.
I was telling one of the evangelists that I know that if it is going like
Ọjà agbára One way or the other kò sí bí ìyàwó ṣe ní tiẹ̀ lọ.
I will never have ventured into getting married because the children you will constitute a sort of disturbance.
Torí ọjà agbára lọ́dún Láì ká máa fàtú ká máa gé ká máa wó lulẹ̀ ká máa gbẹ́rù.
Love it to destroy, to uproot, to cut, to destroy, and to uplift.
Àlọ́ wo jí mi ó ní níjọ́ tó sọ bẹ́ẹ̀ bí àwọn ọmọdé ó ní àwọn oní ẹ́
He looked at me and he said that he told the wife, the wife was like, "What are you saying?"
Ilẹ̀kùn àìtàsé ṣí sílẹ̀.
Effectual and fervent door is open, but there are so many adversaries.
In fact, wọ́n ti sọ fún ọkùnrin alágbára tó wá ní ilẹ̀kùn náà pé kó má jẹ́ kó dìbò oyún ìran tó bẹ̀ nú ẹ̀.
The strong man that is in charge of the door had been instructed that the baby should not even come out at all.
Má jẹ́ bí oyún ìran náà.
Don't
Bíbélì pé ilẹ̀ sì ran obìnrin náà lọ́wọ́.
Deliver the vision. But the Bible says that ground helped the woman.
Ó ní obìnrin yìí náà wà nínú ìrọbí ńlá.
This woman was in great travail.
Ọkùnrin ejò yìí ò bá àti ló tú omi jáde. Ẹ̀kọ́ pẹ̀lú tó ń tí oyún rẹ̀. Ṣùgbọ́n ilẹ̀ ran obìnrin náà lọ́wọ́. Ó sì fa obìnrin náà.
But the Bible says the earth helped the woman swallow the water.
Ẹnìkan náà ní kí n gbàdúrà fún.
I was asked to You give me seven amen, you jump up.
Àmín méje yóò sì pẹ̀lú ìbùsùn lórí náà. Ní ọjọ́ tí ogun ayé dìde,
The day the battle of the world will arise,
ilẹ̀ yóò gbè ọ́ níjà. Ẹ jókòó. Ilẹ̀kùn ìtàsé ṣí sílẹ̀.
Fervent and effectual door.
Ọ̀pọ̀ sì ni ọ̀tá tó fẹ́.
But there are so many adversaries.
Bí Gídíọ́nì ṣe jẹ́ alágbára tó,
Gideon was so valiant and powerful.
Sátánì ò lo nǹkan mìíràn.
Satan didn't use any other thing.
Ní tó ń bẹ́nu ilé wọn ló lò.
He used what he met in the family.
Ó tún mọ̀ pé ọmọ ìdílé ó tún mọ̀ pé ọmọ ìran Mànásè ni.
He knew he's from the tribe of Manasseh.
Àní ìdílé Mànásè wọ́n máa ń ní ìyàwó púpọ̀.
And in the tribe of Manasseh,
Sátánì máa ń understand, no problem.
Satan understand that.
Mi ò lè ṣèdájọ́ ẹ̀ lórí ìyàwó ìkúpọ̀ pọ̀ máa tí ọdún obìnrin kan níta.
I cannot judge you over this, but then I will bring a strange woman your way.
Tó lọ bí wá tí wà nínú ilé ìlú.
And you will eventually get
Àbẹ̀rẹ̀ sọ àsàmẹ́ta fún Gídíọ́nì ìlú kẹ́kọ̀ọ́ lọ ké igi náà ní ọ̀sán kẹ̀kẹ́ kó bí kó lójú tí igi òrìṣà báàlì níwájú àwọn òrìṣà.
The assignment given
Bọ̀ Bíbélì pé Gídíọ́nì ò lè ṣe Ní ọ̀sán gangan, ó sì ṣe é ní òru. Nígbà tí ilẹ̀ mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí fún wádìí. Nígbà tí wọ́n gẹ̀ fún mi, wọ́n ní ẹja bá bàbá rẹ̀ dìde. Wọ́n ní ẹ má wulẹ̀ ẹ̀jẹ̀ ẹ sílẹ̀, ẹ jẹ́ kí Báàlì jà.
And his father rose up and said, "Don't you touch him. Let Baal fight for himself."
Ẹ jẹ́ kí Báàlì padà.
Let Baal
Báàlì náà ní no problem. Ó ní kí bàjá mi ò ní kú wájú ẹ̀ ní àárọ̀ tàbí ọ̀sán. Máa pàdé ẹ̀ ní ìrọ̀lẹ́. Àgbà tó di ìrọ̀lẹ́, ọmọ àlè tó bí síta. Bíbélì ló padà sínú ilé. Ọmọ yẹn pa 70 royal king, 70 ní ọjọ́ kan lórí ọmọ kan náà. Agogo owó ọmọ bá tán, ó kó ọmọ àlè. Kíọ́nì ó dìde from grace to glory, ó padà from glory to grass.
And this strange son, this eventually killed all his father's sons, and he eliminated all the princes. Eventually, Gideon, who rose from grass to grace, had to fall back from grace to grass. We're talking about great and open door that is a job. But there are so many adversaries.
Nígbà tí Solomoni kò tiẹ̀ sọ wàhálà pọ̀ rárá.
Solomon didn't even stress himself.
Ó ti mọ ìpìlẹ̀ ìbí Solomoni.
He knew about his foundation.
Ó ti mọ ìpìlẹ̀ tí ń gbà bí. Kò wọ́n kò tiẹ̀ dààmú.
But he didn't
Pé no problem, ọmọ àlè ní ẹ tẹ́lẹ̀.
He knows he's a bastard.
No problem. And Solomoni tó gbàdúrà.
And Solomon
Sàtáàlì gbà ó jẹ́ kí lọ́wọ́ gbàdúrà rẹ̀.
Satan even
Ó fún lọ́gbọ̀n kọ̀ọ̀kan mi.
You give him wisdom.
Sáfù ẹ̀jẹ̀ rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Ó ti lé parí ẹ̀ nílé parí ẹ̀. Àtàìmìlì ohun ìní Solomoni. Àlẹ́ 300, àlẹ́ 700, ìyàwó 300.
And the
Ìjọba náà fàyà lọ́wọ́ ẹ̀.
He had 300 wives and 700 concubines, and that was the end of his kingdom.
Ó jẹ́ kí Solomoni ò ní ilẹ̀kùn ìjọba náà.
Now eventually he had the door.
Ó rí ilẹ̀kùn náà.
He had the door.
Bọ̀ ọ̀tá ìmọ̀.
But the enemies of the door rose up against him.
Lónìí, iṣẹ́ ńlá tí Solomoni ṣe fún Olùgbàlà.
Today, The great work Solomon did for the Lord.
Gbọ̀ngàn àdúrà tó kọ́ tó fi àṣẹ béèrè tí ọ̀run tó àṣẹ kalẹ̀ pẹ̀lú àmì.
That temple for prayer which he built today
Mùsùlùmí ló ń jọ́sìn bẹ́ẹ̀.
Is for the Muslims. They are the world.
Ògiri rẹ̀ làwọn àyànfẹ́ lè fọ́kàn ní àpèlè wọlé mú ọ ògiri ògiri ẹ̀.
That is the Wailing Wall. It's only the wall that the house of God can
Solomon temple is now mosque.
The temple of Solomon is a mosque as we speak.
Ilẹ̀kùn ilé bàbá rẹ̀ ń ìjọba náà.
The doors of his father Kingdom I decree.
Mo bá àṣẹ. Agbára sẹ́ni ó dojú iṣẹ́ rẹ̀ lẹ̀.
The power that is assigned.
Ọ̀run yóò ṣe pẹ̀lú mi. Ọ̀ bí òmẹ́ni náà, wọ́n ní kí n sọ ní bí ọ̀rọ̀.
I don't know that The master tell me The powers that overcame your fathers.
Agbára tó ṣẹ́gun àwọn bàbá. Kò ní tẹríba fún tó ìjáde láyé. Ẹ méje ni méje ni àbí ẹ̀.
Give me seven.
Agbára tó ṣẹ́gun àwọn tó wà wájú rẹ̀.
Powers that overcame those.
Agbára tí àwọn tó wà wájú ẹ̀ tẹríba fún.
The powers that those
Ó ní tẹríba fún tó ìfàyè. Ọ̀pọ̀ wa
A lot of us,
láwà lẹ́nu ilẹ̀kùn ṣíṣí.
We are at the verge of this open door.
Ṣùgbọ́n ọ̀tá lágbára tó gbé ilẹ̀kùn náà ti kò bá.
But then the powerful, the strong man that shut the door will say no.
Ọ̀pọ̀ ìwé Áfíríkà, ọ̀pọ̀ ìwé àwọn òyìnbó tẹ̀ ń kà ẹ́ sísì. Look at me, look at me. Ẹ jẹ́ n sọ kíni kan fún mi.
Let me tell you this.
Mo kàwé àwọn, mo máa ń lórí ọ̀fẹ́ láti kàwé àwọn bàbá bàbá bàbá.
I got the privilege
Pàṣẹ kan mo bí ara mi léèrè pé a ti kà ìwé yìí náà láti kà yẹn kí ló wá fi ṣe báyìí.
I will read a book. What is the outcome?
Ọ̀pọ̀ ìwé faith tẹ̀ ń kà kò ràn ọmọ Áfíríkà.
All the books on faith you are reading will not
I don't know. Master, what ló fún ẹ?
Since I've been reading it, what is the outcome? What is the effect?
Kì í ṣe Áfíríkà.
It is now in Africa,
Níbi tí ọ̀tẹ̀ ti ti ilẹ̀kùn náà.
Where enemies will shut the door, where conspiracy will shut the door, will shut the door.
Ọ̀tẹ̀ tó ti ti ilẹ̀kùn náà. Ìran ọmọ Áfíríkà yóò jà ìjà ìjàkadì àgbà tí ó fi wọ òjì.
Africans will fight in prayer till they break their last.
Torí a ti pàṣẹ fún ilẹ̀kùn náà pé kó tì.
Because the doors have been commanded to remain shut.
Títí Bẹ́ẹ̀ sòtọ́ ọ̀rọ̀.
Let me tell you the truth.
Ilẹ̀kùn yìí yóò bá ṣí lẹ́lẹ̀.
If this door will be open completely,
O gbọ́dọ̀ pinnu láti waste life.
You must make up your mind to waste lives.
Láì fi ṣòfò.
Without wasting lives,
Àwọn tí kọ́kọ́rọ́ ẹ̀ ń bẹ lọ́wọ́ ìwé jù bẹ́ẹ̀.
Those who hold on to the key will never let go.
Àbẹ̀rẹ̀ ní fún wa kí ilẹ̀kùn yìí kó ṣí.
And it is a must this door must be opened unto you because somebody must open.
Torí ẹnìkan ni yóò ṣí ilẹ̀kùn náà. Láì ṣí.
Without opening,
Ẹ bá tẹ̀lé ìránṣọ́ lẹ́jẹ̀ kí n bá yín sọ̀tọ̀.
Men of God, let me tell you the truth.
Ẹnìkan ni yóò ṣí ilẹ̀kùn náà.
Someone will open the door.
Àní ilẹ̀kùn ṣíṣí láti ìdílé wa ló ti bẹ̀rẹ̀.
And open door starts from our families.
In fact, mo bá ọmọ kan sọ̀rọ̀, mo ní ee ó pray, ó dẹ̀ jà. Because ilé ni wọ́n ti kọ́ lẹ̀ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sí white wedding.
I was talking to
Ẹ máa gbóyún ni. Ṣé kẹ́ ẹ máa gbóyún, kẹ́ ẹ máa lọ jẹ́jẹ́? Àní wọ́n jàjà sí. Wọ́n jà.
You have to because in your family it has been ordained that you shouldn't get married properly.
Láì sí ìjà kò sí àbí.
All you were supposed to be is just
Òdì tẹ́ ẹ lọ́rùn fún ìgbéyàwó yìí sì fún ìdílé yìí. Mélòó àwọn mélòó ló sọ fún ìgbéyàwó Orí yín ló ti bẹ̀rẹ̀, ẹ ń jà
in your family is it not from you, and you have to fight till you enter the grave.
Ẹ ó jù bẹ́ẹ̀. Ó jù bẹ́ẹ̀.
More than that.
Ẹ ó jà wọ kòtò mi.
You will fight till you enter the grave, till you enter the grave.
Ìránṣẹ́ ọlọ́kàn àjọ ń pray, ó tó bá mi lálẹ́ àná. In fact,
Praying with the man of God, he came around yesterday night.
Mo ti sùn lọ lọ́wọ́ lọ́wọ́.
I was and my
Mo ṣàgbọ́ kankan. Jáde wá sáyé ní daddy. Àwọn prophet bá ìfẹ́ rí á láàkó yìí.
And said such and such
Olóòrò kò ti parí prayer pẹ̀lú ọmọdé mi náà, mo ti ká mo tó rí ara yìí.
He said he thought he had finished praying.
Mo wọ ara mi láti bẹ̀rẹ̀ prayer bẹ́ẹ̀ ni òjò yẹn pé ẹ sáà ń pray.
Prayer, the rain came.
Mo sọ kíní kan fún prophet.
And I told him something.
Wọ́n àwọn ṣiṣẹ́ ìrí nínú yìí.
In your family, nobody has ever met a man of God.
In fact, Let me tell you one thing.
Ẹ jẹ́ kí n sọ kìíní kan fún yín.
Gbogbo èèyàn kan ni yóò jagun nù sẹ́yìn.
It is not
Ṣùgbọ́n kó jẹ́ ìwọ ni akọ́fì ìtò ìpè òtítọ́ pé wà á jáde wà fún.
fight.
Olúwo ní ìgbà pẹ̀lú ọ̀tọ̀ náà pé ọwọ́ ẹni torchlight náà wà fún àwọn yòókù láti rí wọn ní fiẹ́lẹ̀.
And you hold I wouldn't let you go.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀. Wọ́n á bẹ́ẹ̀ jà.
You will fight.
Torí ìwọ ló mú ìwé náà lọ́wọ́ tí àwọn yòókù òfin wọn ní gbà tó dúró.
For others to see that wouldn't just agree for you to succeed in the ministry.
Ìyá mi ọ̀lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tó wà ní iṣẹ́ yìí. Mélòó ló lè ṣe, mélòó ló lè ṣe restitution?
How many of them can?
Last wife kọ́lẹ̀ ló fi ṣe wọ́n first wife, wọ́n first wife kọ́.
Most of them eventually
In fact, tóbi ká ní bàbá fẹ́ sọ̀rọ̀ lórí restitution, first wife ló ní àyè náà.
Elevated the last wife to be the first wife, and you want to carry a prostitution properly, then the first wife is the
Tá a bá fẹ́ sọ yìí lórí ọ̀sán, àwọn bàbá mélòó ló máa dọ́rùn?
And if you have to talk, how many of them will get to heaven?
Tí wọ́n lọ́wọ́ ta. Èmi ló máa dọ́rùn.
How many?
A máa wàásù bí kí báyìí yóò máa bá akọrin sùn kọ̀kọ̀rọ̀.
Midwife.
Ìrere tí ò wọ ìpìlẹ̀ ò ní tọ̀run.
How if your gospel didn't deal with your foundation, you will never get to heaven.
Ẹ̀sùn.
Are you sleeping?
Mo fi ohùn pariwo mi tó wà.
I wanted to shout when
Wà á fi orúkọ Jésù tó.
Shout the name of Jesus.
Wà á pariwo iná.
Shout out fire.
Ìwọ agbára tó fẹ́ ṣẹ́ oyún ìran mi.
You powers that want to You powers that want to abort the
Orí ìjókòó ló ti gbà á. Agbára tí a ní kó ṣẹ́ oyún ìran tí mo gbé wáyé.
Powers assigned to abort the pregnancy.
Kí ló dúró ṣe?
What are you waiting Enter into
Wọ́n wọ́n jù. Wọ́n wọ́n.
Àdúrà ọ̀pọ̀ wa.
Most of us, our prayers,
Àdúrà ọ̀pọ̀ wa.
Our prayers, most of us
Ó ti dé ẹnu ọ̀nà ilẹ̀kùn ṣíṣí.
Had gotten to the verge of the open doors.
But ọwọ́ ọ̀tá ní kọ́kọ́rọ́ mú.
But the enemy is holding on to the keys.
Nígbà tí ilẹ̀kùn bá tì,
And once the doors are shut,
ebi bẹ̀rẹ̀.
And that is the beginning of hunger.
Nígbà tí ilẹ̀kùn bá tì,
Once the doors are shut, There will be pain.
ìrora yóò wà. Nígbà tí ilẹ̀kùn bá tì, ọ̀dá yóò wà.
If the doors are shut, There will be famine.
Nígbà tí ilẹ̀kùn bá tì,
If the doors are shut,
kò ní sí ọ̀rẹ́ tí yóò dùn.
There wouldn't be lasting friends.
Àwọn ará Second King chapter 7 from verse 1 to verse 3 kẹ̀bí lé.
Those people in Second King chapter
Ànígbà tí ìrora lórí ọba yẹn lọ pé wòlíì Èlíṣà wá.
When the pain became unbearable, the king said, When Elisha came,
Ànígbà tí wòlíì dé, ó ní ó ní báyìí ni Olúwa wí ní ìwòyí ọ̀la.
He said, "Thus says the Lord, this time tomorrow."
Ìjọyẹ ní àṣìṣe ọ̀rọ̀.
And that chief said, "That is nonsense."
Mo láì bẹ̀rẹ̀ pápá jùlọ pásítì.
I love that verse story.
Àṣìṣe ọ̀rọ̀.
That is nonsense.
Ọ̀la kíni?
Which tomorrow?
Seaport ti gbẹ o.
The seaport, The ships,
Ọkọ̀ ojú omi ò lè wọlé o. Ojú afẹ́fẹ́ gan dàrú. Lẹ́yìn ò lè kó kankan wá.
Nothing.
Kò sẹ́ni tó ń tà tó rà wọ́n máa ra wa láyé jẹ́.
Nobody is Same this time tomorrow.
Wọ́n á ní ìwòyí ọ̀la. Níbo ni ìrànlọ́wọ́ náà yóò tún wá?
Where will the help come from?
Ah, wòlíì sọ bí ìbọn wá tiẹ̀ sí fèrèsé ọ̀rọ̀ àlejò bẹ́ẹ̀.
Prophet if God will open the windows of heaven and the man I am called, but I am
Àmì sọ pé ẹni tí a pè tí a rán, a ò yàn mí, a pè mí. Lọ́wọ́ tó fún ọ̀dọ̀ lórí bẹ́ẹ̀. A ṣojú ẹ̀ kò ní jẹ́nu ẹ̀.
You will see it, you will witness it, but you will never partake.
Agbára tó ń takọ̀ ọ̀la rẹ̀.
The power that is
Ọ̀kẹ́ ẹja play, ẹja play, ẹja play.
Let's pray.
Mo like bẹ̀rẹ̀ díẹ̀, mo like bẹ̀rẹ̀ díẹ̀.
Love that place.
Tó lórí ẹsẹ̀ kò ṣe bá.
Rise up.
Wàá bí orúkọ Jésù.
You shout the name
Ìwọ agbára tó ń takọ̀ ọ̀la mi.
Your power that is working against tomorrow.
Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀. Jésù náà. Ẹ lọ ẹ pray. Aláìpẹ́ tí mo ń ṣayọ̀ yìí ẹ tó.
It's like you don't have understanding of what I'm saying.
Sílé ìṣẹ̀lẹ̀ aláìpẹ́ yìí.
I still have a few minutes.
Ẹ̀gbọ́n mi.
Listen to me.
Má sinmi lé àwẹ̀ rẹ.
Don't rest on your fasting.
Àwẹ̀ àtàdúrà ò lè ṣiṣẹ́ láì wọ yàrá ojú rere.
Fasting and prayer can Unless you enter into the chamber of favor.
Gbogbo àwọn bàbá tí wọ́n rí ojú rere gbà nínú iṣẹ́ ìránṣẹ́, ọmọ ìjọ ọlọ́mọ ìjọ wọ́n ń jẹ.
All our fathers that in the ministry, They the labor of somebody else.
Kì í ṣe ìlágùn ìpè. Láti inú Bíbélì ló ti bẹ̀rẹ̀.
It starts from
Tẹ́lá ní gbogbo àwọn tó sẹ́ fún Dáfídì pátápátá.
If you see
Sọ́ọ̀lù ló ṣe wàhálà lórí wọn.
For David, Saul labored over them.
Sọ́ọ̀lù ló ṣe wàhálà lórí wọn.
Saul labored over them.
Ṣé àwọn ọmọ Sẹ́wúrà ní ká pèrè gbogbo àwọn tó wà ní ìjọba Dáfídì wọ́n lágbára ju Dáfídì lọ.
All those who the kingdom of David were powerful and stronger than David.
Àgbà tó dé ìkórìtà kẹsì ni wọ́n tọ̀ Dáfídì wá. Wọ́n ní wọ́n àtọ̀pọ̀ àtàyọ̀ àwọn àti Dáfídì kan bẹ̀rù wọn. Wọ́n ní ẹ̀yin wá wà àlàáfíà bí tọ̀tà nínú ẹ̀yà wá ṣiṣẹ́ fún ẹ.
It got to a level they told David that
Tẹ́ bá fogun tàbí lẹ́yìn Ọlọ́run yín o.
In dead we are for you. And David was afraid because he's stronger and powerful than David. And David was afraid, and David had to hand them over to God. If God is the witness.
Ní ọ̀la, Alágbára yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún ọ.
By tomorrow, the strong man will begin to work for you.
Bàbá òbí akínmọ́lá ẹ̀jẹ̀ àwọn tó lè sàbí mo fẹ́. Àní ní ọ̀la, Alágbára yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún ọ.
I said tomorrow.
Àwọn tá a rán mi sí ò tí ì sọ̀rọ̀.
Those to whom I said tomorrow,
Mo ní ní ọ̀la, alágbára yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún ọ.
Amen.
Ohun tí ẹkún fi ń di alẹ́ ni pé ojú rere ò tí ì dá sí rẹ̀.
Thanks Make your tears to tarry till the night time is because favor had not intervened.
Ẹ tó sáà ẹ tó kọ̀ káwọn tó wà lẹ́yìn lè rí díẹ̀.
Please,
A ó bẹ̀rẹ̀ sí a ó pray láàrin ìṣẹ́jú 3 sí àwọn olùdókòwò.
I will pray in about 3 minutes' time.
Ojú rere ní èdè.
It is because favor had not arrived.
Àwẹ̀ gan ní ìtọ́jú rere láti ṣiṣẹ́.
Even your fasting depends on favor for it to be
Èyí ọmọ ẹ kàwé kẹ́nẹ́ káàkiri ẹ kàwé mímọ́ ni mo rí òun ẹ kàwé gbogbo ẹ̀. Kò lè ṣiṣẹ́ láì ní ojú rere gbà.
Books by Kenneth Hagin.
Àwọn tá a kọ́kọ́ kọ́ ọ̀rọ̀ lọ́wọ́ ojú rere ni ó ní gbà.
Without favor, such books cannot work.
Kí ló ń pè ojú rere? Ojú rere yóò bá tí ì ṣe jẹ fún ẹ.
Words cannot work without favor. Favor will give to you what
Àgbà tí ojú rere bá dé.
And when favor comes,
Ilẹ̀kùn téèyàn kà mọ́ sí.
doors you never knock.
Àti ojú rere bá dé.
When favor comes,
Èèyàn á máa jẹ́ alákòóso lórí iṣẹ́ tí ò ṣe.
you reign over works you never labored on.
Àwọn ẹlòmíì máa ní kí Sátánì máa ṣe òkèlè. Jésù Olúwa yóò mọ̀ pé Sátánì ó sì mẹ́wàá.
I looked at some people and said, "What will the devil do?" And I looked at them, they are small. Even Jesus knows that.
Jésù ò sí àṣìṣe kò bá àdúrà kan ní pé kí Sátánì ò kú.
Jesus never made a mistake.
Ní tó sọ fún Sátánì pé ikú Sátánì ta àkókò lẹ́kún ní ìsìn irọ́ ni die die kò lè die, a great mistake.
He never prayed against the devil.
Ìdí nìyẹn gbogbo àwọn tẹ́ ń gba àdúrà yẹn ní nǹkan ó di àtakò lọ.
All those who pray such prayers will meet to
Ẹ lọ wò wọ́n ṣé kí ó dé àtakò wá ní ọjọ́ rẹ̀ torí kẹ́ tó àkótó kí àdúrà kan tí Jésù gbà ó ní padà lẹ́yìn mi sí.
All prayer that Jesus Christ prayed was, "Get thee behind me, Satan."
Olórí èèyàn mẹ́ta tó ní sọ pé padà lẹ́yìn mi Sátánì.
Get thee behind me, Satan. Get thee behind me, Satan. Get thee behind me, Satan. Amen.
Wọ́n láì kún sọ́nà.
You don't like what I'm saying this morning.
Wọ́n láì gé, wọ́n láì gé.
You don't like what I'm saying.
Àní agbára tí ò fẹ́ kí ìjọba ó fẹsẹ̀ múlẹ̀.
The power
Torí Jésù Olúwa wí bẹ́ẹ̀ pé àwọn olùọ̀tá mi tí ò fẹ́ kí ìjọba ẹ mú wọn wá ká fi ìjà pa wọ́n.
Bring them, let's
Agbára tí ò fẹ́ kí ìjọba ó fẹsẹ̀ múlẹ̀.
Powers are
Ó máa fàyè lẹ̀ fún mi. Ó wá dídé kó pariwo láti alẹ́ ẹni máa bẹ́ ẹ̀yin agbára wo lẹ tako ìjọba ayé mi?
Which powers are working
Ẹ fàyè lẹ̀. Yóò bá. Ní ìpele tó parí ni.
As I conclude,
Tí ilẹ̀kùn bá ṣí fún wa, kò lè sí ìjèrè ọkàn láti inú ilé wa.
If the doors are not open unto you, there is no way souls in your family can
Ló fà á tí wọn bẹ wá church láti ọjọ́ ìwọ̀n ní ẹ̀rí ẹ̀.
How come they're not following you to church from your house? Because you have no testimony to show for it.
Ìwọ náà lè tẹ̀lé èèyàn lọ tó ti ń ṣàṣetì.
Can you follow somebody to where they are?
Ó lè gbọ́ pé ẹ jẹ gbèsè náà jẹ́ kí wọ́n náà lọ kó lè.
Can you hear that somebody run a business at a loss and you
Ohun tí ò jẹ́ kí wọ́n tẹ̀lé wá church pé ìrírí Jésù fi ọ̀.
How they will never follow you to church because they're not profiting by the gospel.
Wọ́n rí ẹ̀rí náà.
You have no testimony to show for it.
Má jẹ́ kẹ́nikẹ́ni wọ́n tà ẹ́.
Don't be deceived.
Láì sí ìdáhùn àdúrà.
Without answered prayers, they will never believe.
Wọn ò ní gbà. Ẹ má force wọn, ẹ má bù wọn. Àmì dà wọn àlámì lára ẹ.
Don't force them, don't abuse them. There is no sign. You have nothing to show for it.
Àbúrò mi, ọmọ bíbí ìyá mi tó alẹ́ lẹ́yìn soso àjọ pé láti mọ wálé lánàá, mo wá mi lérè. Mo ní báwo ni sáwọn fi? Ó ní mo feel comfortable. Mo ní ṣe kò sí problem? Ó ní kò sí problem, no problem. Kí sẹ́ni mínísítà wà sùn pé Jésù ga òun gẹ́gẹ́ ní àmì pé Jésù wà ní ayé.
My brother
Torí inú ìjọba ló lọ láti fún wa bí ẹ̀ tó wá àdúrà wá láti Kaduna wá sí Ọ̀yọ́ State.
Was me at television and I was asking him, "How do you feel?" And he said he felt good, he felt okay. And I
Ẹ̀yin ni ẹjọ́ wàásù.
Because he can testify that the Lord is good. He came from another church, and for you to live,
Ayẹ̀wò lónìí wọn rí ọwọ́ Ọlọ́run rẹ̀.
They can see something in your life. And there is no way you should just work against them. Wait for them to see something in your life. You're going to shout and start
Ẹ̀yin ọkùnrin alágbára tí ń bẹ lẹ́yìn ilẹ̀kùn ayé mi.
Strong men in charge of the door of my life.
Ẹ help me. Ẹ help me, tẹ́ bá help me, máa pray.
You're not helping me. If
Ẹ̀yin ọkùnrin alágbára tí ń bẹ lẹ́yìn ilẹ̀kùn ayé mi.
Strong men.
Ẹ wọ bòjì. Ó yá dúró.
Stand properly.
Gba ìkejì.
Second prayer point.
Agbára tó wọ̀ yá ìjà tí oyún inú mi.
The powers that are wrestling with my pregnancy.
Oyún kan wà tá a ní kó wá bí, tó o bá bí, ìdílé ò ní ní ìtúsílẹ̀.
You are carrying a
Ẹ̀fà ìpọ́jú ìdílé ní ọwọ́ ẹ̀ ní solution wà.
If you
But ìwọ tí solution wà lọ́wọ́ ẹ̀.
Your family will never be delivered because the key to your family deliverance is in you.
Inú ìgbèkùn Inú ìgbèkùn ló gbé.
And you are in bondage.
Ibi ló ti gbàdúrà.
You have to pray.
In fact, àwọn kan wà sórí ìwáyé wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ní ara àwọn kan wáyé ní ìwáyé ìfirúbọ. Àwọn kan wáyé láti wá gbádùn lẹ́yìn ìta ìfirúbọ.
How coming to the world is different. Some come into the world to be offered as a sacrifice, while some that followed after them are here to enjoy the
Torí ẹnìkan ni yóò jà.
Somebody must just
Ẹnìkan ni yóò jà.
Somebody just must fight.
Tí àwọn kan mọ̀ jẹ́ jẹ́.
And others will reap the reward of that fight.
Gbogbo ẹ̀rọ sọ́nà kan ni yóò gbààwẹ̀.
It is not all men of God that will fast.
Àwọn kan gbààwẹ̀, àwọn kan jẹun.
Some will fast and some will.
Torí àwọn tá a fi rúbọ yóò gbààwẹ̀.
Because it is those who will be offered the sacrifice.
Àwọn tá a rán bí olùgbọ́wọ́ Mósè sókè ni wọ́n máa jẹ.
And those who are asked to lift up the hand of Moses will eat.
O ò lè fara wé gbogbo èèyàn.
You can compare yourself to others.
Ta ni wọ́n pè rí síwájú ẹni lè yín?
Has anybody ever been called before you in your family?
Wọ́n sọ pé àwẹ̀ ò ní òfin iṣẹ́ náà.
And they told you you don't need to
Yàrá àwẹ̀ lágbè òṣì.
You are called into the chamber so that those who are coming after you can eat to their
Kí àwọn tó ń bọ̀ lè jẹ àjẹ. Ó wá jẹ́ sọ lórí ẹni ìtúsílẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ lóyún. Bẹ́ẹ̀ bá mi ẹ pàṣẹ ìgbéníjà. Ọlọ́wọ́. Michael Paul. Yes. Olúwa. Ẹbí ò bá ẹ jọ ẹ já sómi, ẹ já sómi.
Let's come closer.
Ẹgbẹ́ láti ìpìlẹ̀ ní time wa ti lọ. So please.